Wassalatu wassalamu ala rasulillah. Subhanaka la ilma lana illa ma 'allamtana innaka antal alimul hakim. Rabbi shrah li sadri wa yassir li amri wahlul 'uqdatan min lisani yafqahu qawli. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. A kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa láti bí ayé tí ẹ ti ń gbọ́ wa àti ní àsìkò tí ẹ̀ ń gbọ́ wa yìí sí ètò yín ní ètò wa, ètò ìtàn Al-Qur'an Al-Karim, ibi tí a ti máa ń gbé ọlọ́kan òjọ̀kan nínú àwọn ìtàn tí Kùránì sọ fún wa tí a ti máa ń gbé yẹ̀wò. Èyí tá a fẹ́ sọ lónìí òun náà ni nípa ìtàn Qawmu Lut. So àti sọ ti Salih, so èyí tó kù ni ìtàn àwọn ìjọ Lúùtù. So àwọn ìjọ Lúùtù yìí, àbí ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí àyà èyí tí Ọlọ́run bá ń sọ fún wa níbẹ̀ láti pé ìyíhun náà ni ó máa jẹ́ bí madkhal, yóò máa jẹ́ bí entrance láti fi wọ inú ìtàn àwọn ìjọ Nuhu yẹn, ìjọ Lúùtù yẹn. Ọlọ́run bá sọ pé wà lóòótọ́ ni Ọlọ́run ní ìrẹ Muhammad sallallahu alayhi wa sallam, rántí Lúùtù náà nígbà tóun náà ń sọ fáwọn ìjọ rẹ̀ tí ń jíṣẹ́, tí ń ṣe rìsálà, nǹkan tọ́lọ́run bá ní kó fi jíṣẹ́ fún wọn yẹn fi ń jíṣẹ́ fún wọn. Ní wọ́n sọ fáwọn ìjọ rẹ̀ pé ah, àtàtúnà alfahishata, ẹ̀ sì wọ́n ń ṣèbàjẹ́, ìbàjẹ́ alfahisha awil fawahish nínú Kùránì ọ̀pọ̀lọpọ̀ ọgbà, kìí ṣe gbogbo ẹ̀ o, ọ̀pọ̀lọpọ̀ ọgbà tí bá ń wá ọ̀rọ̀ nípa zina ní máa ń sábà tú ẹ̀tígẹ́tì zina iná ní sábà máa ń tú pé àtàtúnà alfahishata, àá sójú sọnà fún yín ni ẹ̀ sì wá fẹ́ máa ṣe zina, ẹ̀ ń ṣe ìwà àbàjẹ́, kódà àtẹ̀lé sọ gan bẹ́ẹ̀ pé tàtúnà alfahisha, ẹ̀ ń hùwà àbàjẹ́ tó jẹ́ pé ma sabaqakum biha min ahadin minal alamin, ẹnìkankan ò ṣerú bàjẹ́ tẹ̀yìn yìí ṣe rí láyé. Ẹ̀yin ìjọ mi yìí, ààrí nínú ìtàn táwọn kan wá ṣerú bàjẹ́ tẹ̀yìn yìí ṣe. Ìbàjẹ́ wo náà ni wọ́n ń ṣe wá ní innakum latatuna rijala shahwatan, ọkùnrin lẹ́yìn máa ń bá ṣe nǹkan tó yẹ kẹ́ máa bóbìnrin ṣe, min duni nisa, ẹ̀rọ obìnrin lẹ̀, ẹ̀rọ obìnrin lẹ̀, ẹ wàá fobìnrin lẹ̀, ọkùnrin ó wàá mọ́kùnrin, ẹ wàá jọ múra yín wọlé, bóyá láàrin ìta gbangba náà sì ni ẹ mọ̀ wá bára yín ṣe nǹkan tó jẹ́ pé Ọlọ́run ọba fi pé kọkùnrin àti obìnrin máa ṣe tí wọ́n bá lẹ́tọ̀ọ́ ara wọn. Iná ni ẹ̀yin ò wá, ẹ̀yin ọkùnrin sọ́kùnrin ni wá ń ṣe, lẹ́wàjọ ń ṣe. Òun náà máa ń pè ní amalu qawmi Lut, amal qawm Lut. Àwọn míì tí wọ́n bá fẹ́ yọ, tí wọ́n bá fẹ́ derive iṣẹ́ yẹn, iṣẹ́ tí ò da yẹn láti bí ó kọ Lut, wọ́n á máa ní aliwat. Aliwat náà ni wọ́n máa ń pè, bó ṣe jẹ́ pé àwọn àfáà ní pé kò correct, they said that that is not correct, kí wọ́n máa pe iṣẹ́ tí àwọn ìjọ Lúùtù ń ṣe ká máa wá pè ní liwat, wọ́n ní kò correct. So nǹkan tẹ́ pé náà ni amalu qawmi Lut, fi'lu qawmi Lut, iṣẹ́ táwọn ìjọ Lúùtù máa ń ṣe. Ẹ wàá máa wá pé iṣẹ́ wo wọ́n á ń ṣe, òun náà ni pé innakum latatuna rijala shahwatan min duni nisa, ọkùnrin yóò máa bọ́ ọkùnrin ṣe. Òun náà ni wọ́n ń pè ní gay, tí wọ́n padà ń pè táwọn àwọn ọ̀tọ̀ Ọlọ́run tí wọ́n ti ń, àwọn míì wọ́n ti ń legalize ẹ̀ láwọn ìlú míì láyé. Wal iyadhu billah. Àwa dẹ̀ ń sọ fún wọn pé inna bura'u minkum, àwọn ò lọ́wọ́ sí gbogbo nǹkan tẹ̀ ń ṣe. So anabi Lutu wá bá a lọ alayhi salam, ń bá ọ̀rọ̀ rẹ̀ lọ pẹ̀lú àwọn ìjọ rẹ̀, ń bá wọn sọ̀rọ̀ pé bal antum qawmun musrifun, ní a musrifun náà nìyí, olùṣe iná àpà nìyí. Wọ́n ní nígbà yẹn kí ni àwọn ìjọ anabi Lutu fi dá lóhùn? Wa ma kana jawaba qawmihi illa an qalu akhrijuhum min qaryatikum, ẹ mú wọn jáde kúrò nílùú yìí. Ẹ rí i pé àwọn míì náà ń bẹ bẹ́ẹ̀ tó jẹ́ pé tẹ́ bá preach sí wọn, tó yẹ pé tẹ́ bá sọ ọ̀rọ̀ Ọlọ́run ọba fún wọn, nǹkan tí ó jẹ́ ìdáhùn wọn náà ni pé lágbájá ẹ mú kú ònlé, kó kú ònlé fún wa. Ìwọ tí wọn náà bá ń ṣe bẹ́ẹ̀, àjòyọ̀ pé èé ṣàkọ́kọ́, wa ma kanu sabiqin, ìwé ṣàkọ́kọ́, àníwọ̀n ní èé ṣàkọ́kọ́. So àwọn Lúùtù ti sọ bẹ́ẹ̀ rí, akhrijuhum min qaryatikum, ẹ mú Lúùtù àtàwọn tí wọ́n bá láwọn fẹ́ tẹ̀lé, anyhow, any person tó bá láwọn fẹ́ tẹ̀lé, ẹ mú wọn kúrò nínú yín. Innahum unasun yatatahharun, àwọn fẹ́ máa wò ó pé àwọn pure nìyẹn o, Wọ́n fẹ́ máa play saint saint, àbí? Èyí bẹ́ẹ̀ lómi náà, bẹ́ẹ̀ mi náà ṣe máa ń wí nù náà, àwọn saint nù. Wọ́n ń ṣe bí ìgbà pé àwọn, bí ìgbà pé wọ́n èé yàgbẹ́, àbí bẹ́ẹ̀ ṣe máa qualify ẹni tó bá fẹ́ dúró tí bọ́lọ́run ṣe ní ká dúró. Ẹni tó bá fẹ́ máa ṣe bọ́lọ́run ṣe ní ká máa ṣe, bẹ́ẹ̀ náà ṣe máa wí náà kọ́ òun. So Ọlọ́run ọba sọ eléyìí òun. Ẹ wá jẹ́ ká lọ sínú àlàyé lórí ọ̀rọ̀ náà. Ẹ jẹ́ ká lọ àlàyé. Àwọn àfáà wa wọ́n jẹ́ ó yé wa pé Lúùtù yìí wọ́n lọ́mọ Harun ibnu Azar ibnu akhi Ibrahim al-Khalil. Torí pé àwọn àfáà nígbà tí nínú súrọ́tù al-Ankabut, Allahu akbar, Allahu akbar. Nínú súrọ́tù al-Ankabut, Ọlọ́run ọba nígbà tó sọ̀rọ̀ nǹkan tí Anabi Ibrahim tóun náà pass through pẹ̀lú àwọn ìjọ rẹ̀, Ọlọ́run wa sọ pé fa amana lahu Lut. Bá Anabi Ibrahim ṣe gbìyànjú tó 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 tó, ẹ tó kọ́kọ́ gbà á gbọ́, ẹ ti gẹ́ẹ̀tì, òun náà ni Lúùtù yìí. So níbẹ̀ yẹn àwọn afáwa ní pé ọmọ nǹkan tá a lè pè ní bóyá bíi nephew, so ọmọ àbúrò àbọ̀mọ ẹ̀gbọ́n Ibrahim ni iná ni Lúùtù jẹ́, tó jẹ́ pé Ibrahim máa jẹ́ bíi uncle fún un. Ó ti yé báwọn, Ibrahim máa jẹ́ uncle fún un, àmọ́ Lúùtù òun máa jẹ́ nephew fún Ibrahim. Wọ́n ní Lúùtù yẹn ọmọ Harun bun Azar wa huwa ibnu akhi Ibrahim al-Khalil alayhi assalam. So àwọn àfáà náà tún sọ nípa bẹ́ẹ̀ pé òun ó gba Ibrahim gbọ́. Gbàtọ́ Ọlọ́run bá ṣe Ibrahim lánàbì, ó gba Ibrahim gbọ́. Wọ́n dẹ̀ jọ ṣe hijira lọ sí Ṣáàmù náà ni. Ọlọ́run wá gbé òun náà dìde sí àwọn Sadum, àwọn ókọ ìjọ tí Ọlọ́run gbé òun dìde sí náà nìyẹn, kọ̀bílà yẹn àti gbogbo àwọn tó wà ní kàràkàrà ibẹ̀, tí ń pè wọ́n lọ sọ́dọ̀ Ọlọ́run ọba, ń pa wọ́n láṣẹ dáadáa. Àwọn nǹkan tí ò bá dáa, ó ní kí wọ́n má ṣe é mọ́. Àwọn ìwà àbàjẹ́ tó yẹ pé àwọn náà ni wọ́n rọ́ tí wọ́n fi ń ṣe, tó yẹ pé ẹnìkan kan ò ṣe rí nínú ọmọ ànábì Ádámà, kódà àwọn ẹranko gèé ṣe ẹtíkẹ́ẹ̀tì, ẹ lè rẹ́ ẹranko kẹ́ranko ọkùnrin àtọkùnrin ara rẹ̀ lápèjúwe, ẹran táwa máa ń pè lórúkọ, àwọn máa ń pè lóbùkọ, òrúkọ ni àbó bùkọ, kó bùkọ wá kí òbúkọ ẹgbẹ́ ara rẹ̀ mọ́lẹ̀ kí wọ́n á jọ máa hùwà bàjẹ́. Ẹ rí i pé kì í ṣẹlẹ̀. Òbúkọ yà mú ẹran abo, àgbò yóò yà mú kí lẹ̀ ń pe àgùntàn, àgbò yà mú àgùntàn ni. Àmọ́ kágbò wá mú àgbò ẹgbẹ́ rẹ̀ kí wọ́n á jọ máa ṣèṣekúṣe láà, òun làfáà fi ní pé àrí nínú rẹ́kọ̀dù pé àwọn ọmọ ànábì Ádámà kan ṣe é rí, kódà a sì tún rí nínú rẹ́kọ̀dù pé àwọn nǹkan míì gan tí èso ọmọ ànábì Ádámà ṣe rí, nǹkan tí ò dàgbà òun náà lè ń ṣe, òun náà ni kí wọ́n máa lọ bá ọkùnrin ẹgbẹ́ ara wọn, kí wọ́n máa lọ bá ṣe ṣáà ní wọ́n fobìnrin lẹ̀. So ìyẹn àṣà ìyẹn lọ bẹ́ẹ̀, ó ti gẹ́ẹ̀tì. So nínú àwọn nǹkan tí Anabi Ibrahim, anabi Lut tí ó pe àwọn ìjọ rẹ̀ sí nìyẹn. Wọ́n láfa wa Amr bin Dinar yìí, ó ń sọ pé, ó sáà sọ pé oríṣiríṣi dhikrun ala dhikrin hatta kana min qawmi Lut. Ó kí ẹsẹ̀ jẹ́ kí a kó kákò ń belé yìí. Wọ́n ní àfa Alwalid bin Abdulmalik Alkhalifa Alumawi, ẹni tó yẹ pé òun ló kọ́ Jamiu Dimashq, ó sọ pé tí ì bá sọlá pé Ọlọ́run ọba ẹ̀tígẹ́tì òun ló sọ ìtàn Lúùtù fáwọn ni. Àwọn fẹ́ fi làákàyè, wọ́n ń fi làákàyè ara wọn, wọ́n ń wo báwọn ti ṣe rí ni o pé tí ì bá ṣe pọ́lọ́run ọba ló sọ ìtàn Lúùtù fáwọn ni, tó bá lọ jẹ́ pé nù ìwé kan ni, àwọn ò ní bìlíìfù ẹ̀. Kùlá sọ̀rọ̀ tí wọ́n sọ nìyẹn. Torí bí wọ́n ṣe sọ ni pé tí ì bá sọ pọ́lọ́run ọba ló sọ̀tàn àwọn ìjọ Lúùtù fáwọn ni, àwọn ò rò pó bá làákàyè mu kọkùnrin kan kó wá dúró lórí ọkùnrin ẹgbẹ́ rẹ̀, kí wọ́n láwọn jọ ń ṣe intimacy, àwọn jọ ń ṣe nǹkan tí ó yẹ kọkùnrin àtobìnrin máa ṣe. Ó ti yé yín báyẹn. Iná ni Lúùtù náà fi ń sọ fún wa pé atatuna alfahishata ma sabaqakum biha min ahadin minal alamin. Ẹ sì wá ń sì bàjẹ́ tó yẹ pé nìkan kan gùn sí láyé rí, ẹ̀yà al-alamin náà gan lòun náà pé al-alamin fi alamil ins kò sí, fi alami àwọn àyàwó náà ti gan kò sí.
So bí ìyẹn ti ṣe rí nìyẹn. Kódà wọ́n ní nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí bẹ̀rẹ̀ sí wọn, Ànábì Lúùtù ń sọ fún wọn pé àà èéṣe àwọn obìnrin rèé, ẹni bá fẹ́ fẹ́ ìyàwó nu yín kó lọ́ọ́ fẹ́ ẹ̀. Àà ó yá, ó yá, àwọn obìnrin rèé pé ẹ wá fobìnrin lẹ̀ tó jẹ́ pé òun lọ́lọ́run bá dá fún yín pé kẹ́ ẹ máa fẹ́, ẹ fobìnrin lẹ̀, ẹ lọ́ọ́ ṣe, ẹ lọ́ọ́ bá ọkùnrin sọ́kùnrin. Kódà ní tó ń sọ fún wọn pé haula ìbànáàtì, àwọn obìnrin mi rèé, àwọn míì ní àwọn ọmọ rẹ̀ gan, kódò tún fa àwọn ọmọ rẹ̀ lẹ̀ pé ẹni bá fẹ́ fẹ́ àwọn ọmọ mi wá fẹ́ wọn. Àwọn míì sì ní bànáàtì, bìmánà pé àwọn ìyàwó wọn náà lè yóò gbà pé àwọn obìnrin inú ìjọ mi rèé. Ẹtígẹ́tì wọ́n nà àtọ̀hàrù lákùn, àwọn wọ́n pure fún yín ju èyí tẹ̀ ń ṣe yìí lọ, torí pé àwọn náà lọ́lọ́run ní nisaukum harthun lakum. Ẹtígẹ́tì àwọn ìyàwó yín wọ́n dà gẹ́gẹ́ bí kókó fún yín ni. Àwọn obìnrin rèé, ó yá, ó yá, ẹni bá fẹ́ fẹ́ ìyàwó kó wá fẹ́ ìyàwó, ẹ fi ọkùnrin sọ́kùnrin lẹ̀. Òun làwọn Yorùbá máa ń pè ní kòríjọ̀bọ. Wọ́n ní amalu qawmi Lut, wọ́n máa ń pè ní kòríjọ ọ̀bọ. So wọ́n nígbà tí ànábì Lúùtù tó sá gbogbo bó ṣe ṣe, ó present àwọn ọmọ àwọn obìnrin fún wọn pé obìnrin rèé, tẹ́ bá gbàgbé bóyá ó escape mind yín ni, àwọn obìnrin rèé, ó yá, ó yá, ẹ lọ́ọ́ fẹ́ yàwó, ẹni tó ti níyàwó tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyàwó rẹ̀ náà ó ti tó, bó bá sì fẹ́ ẹ láti máa rú gbogbo àwọn ọ̀nà bẹ́ẹ̀. Ó sà hawala gbogbo àwọn muhawalati pẹ̀lú wọn. Wọ́n ní i'tadharu ilayhi, wọ́n ní please, please pardon us, so excuse us, so pé kó wù àwọn obìnrin yẹn, kì í ṣe nǹkan tó wù àwọn ni, ọkùnrin sọ́kùnrin yẹn náà ni ó wù àwọn, pé báwọn ẹ̀mọ̀ ẹlòmíín náà, Allahu akbar, Ọlọ́run má jẹ́ àìdá wù wá láyé. Ẹlòmíín àìdá ni máa ń wù, tó yẹ pé tí wọ́n bá fi dáadáa lọ yóò ní ara àwọn èyí á sí dáadáa. Irú nǹkan tó ń ṣe àwọn náà nù. Wọ́n wá ń sọ fún un pé àwọn ẹni táwa jẹ́ pé obìnrin ni, ara àwọn ò ní yá dáadáa, àwọn ò ní gbádùn ẹ̀ dáadáa, bí kò jẹ́ ọkùnrin sọ́kùnrin. Ẹni ẹ̀ wò, ẹ náà ẹ máa wo mùsíbà, mùsíbà kí wọ́n máa ní ara àwọn ò ní yá sọ́kùnrin, sóbìnrin, àmọ́ tó wá ti jẹ́ ọkùnrin sọ́kùnrin náà, àwọn á gbádùn ẹ̀ dáadáa, gbogbo nǹkan tí ń ṣe tí máa ń ṣiṣẹ́ lára àwọn á máa ṣiṣẹ́ pé dáadáa. Wal iyadhu billah, ẹni ẹ̀rí báwọn. So wọ́n ní wọ́n sọ bẹ́ẹ̀ fún un. Wa innaka lata'lamu muradana min adyafik. Kódà ẹ̀ mọ̀, wọ́n tún bá a débi pé táwọn àlejò bá bá Lúùtù tí wọ́n jọ́kùnrin, wọ́n ní wọ́n sì fẹ́ máa mú wọn, wọ́n máa fẹ́ máa ragabú wọn. Ànábì Lúùtù sọ pé àà wala tukhzuni fi dayfi, ẹ má yẹ̀yẹ́ mi, ẹ má embarrass mi nípa àwọn àlejò mi. Ọkùnrin yóò wá, ẹ ti mọ, ẹ máa lọ, ẹ máa bọ̀, ẹ máa lọ, ẹ máa bọ̀, pé tọ̀ ìgbà wo ni wọ́n jáde kẹ́ ragabú wọn láwọn tí wọ́n wá bóyá láti ìlú mi lápèjúwe. Ẹ mọ̀ bí àáfàá náà ni tí máa ń ní àwọn tí wọ́n wá béèrè mímọ̀ látọ̀dọ̀ rẹ̀, àwọn ọmọ kéwú tí wọ́n wá láti ìlú mi, kí àwọn ọmọ kéwú wá wá pé ẹ wá béèrè nǹkan lọ́dọ̀ àáfàá, àwọn tí máa wá lọ, wọ́n máa bọ̀, wọ́n máa lọ, wọ́n máa bọ̀. Wala tukhzuni fi dayfi, ẹ má yẹ̀yẹ́ mi, ẹ má embarrass mi, embarrassment nìyẹn. So alaysa minkum rajulun rashid, ẹnìkan kò wá gbọ́n láàárín yín ni, kò sẹ́nìkan kan tójú yóò ṣe wàhálà tó wà tó polite láàárín yín ni. Ẹ ti gẹ́ẹ̀tì. So wọ́n ní àwọn àfáà, wọ́n ní àwọn àfáà al-mufassirun, wọ́n jẹ́ yíwa pé àwọn ọkùnrin alladhina kanu qad istaghna ba'duhum bi ba'din wa kadhalika nisa'uhum. So nígbà tó ti wá rí bẹ́ẹ̀, wọ́n láwọn mufassiruna, wọ́n nígbà tó ti jẹ́ pé àwọn ọkùnrin àwọn náà ni wọ́n bẹ̀rẹ̀ tí wọ́n ti ń mọ́kùnrin ara wọn. Àwọn obìnrin náà bá ní kò sí nǹkan tó kù, àwọn náà bá obìnrin náà bá mú obìnrin. Allahu akbar, wal iyadhu billah, a'udhu billahi minash shaitani rajim. So àwọn ọkùnrin mọ́kùnrin, àwọn obìnrin náà, àwọn náà bá mú obìnrin, lesbianism. So àwọn náà bẹ̀rẹ̀. So gay ó bẹ̀rẹ̀, lesbianism òun náà bẹ̀rẹ̀ ní ibẹ̀ yẹn. So ibi báyìí ni a máa dúró ní orí ètò eléyìí. Hadha wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.